Ẹbọra èèyàn wo ni wọ́n ń pè ní Gbẹ̀ngà Adébóyè? Tí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Gbẹ̀ngà Adébóyè.
Ẹbọra.
Ẹbọra èèyàn wo ni wọ́n ń pè ní Gbẹ̀ngà Adébóyè?
Èèmọ̀ ni.
Ẹ̀ẹ́n?
Èèmọ̀.
Ní Gbẹ̀ngà Adébóyè.
Bẹ́ẹ̀ ni.
Ṣáàwó bàbá mi.
Àṣàdá tí ò pé méjì nínú ọ̀ràn.
Àṣàdá tí ò pé méjì nù ran.
Nínú ìgbà tó bá lọ lẹ́yìn 100 ọdún ńlò kìkì wọ́n sẹ̀sìn tó bẹ̀rẹ̀.
Tó bá tó ti pé èèyàn 100 ọdún.
100 ọdún.
100.
Òkìkí òkè ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀.
100. Ní ti Gbẹ̀ngà Adébóyè náà.
Torí tìrandíran tìrandíran náà là ń gbọ́ lágbọ́kàn.
Káì.
Èèmọ̀ ni jàtó ni.
Jàtó.
Ẹni tí ọ̀rọ̀ ń dà láàmú tí ó sì yí òun pàápàá bí ṣe ń jáde.
Ẹ̀ẹ́n?
Jàtó yìí sùn bóyá láàrin ọjọ́ kan, bóyá wákàtí 3 tó bá ṣèèṣì sùn. Ìrìnàjò jàtó yìí rọ̀.
Bàbá.
Ìṣesí jàtó yìí rọ̀. Oúnjẹ jíjẹ jàtó ò ní rọ̀, kò ní bá tẹnì kankan mu.
Irú rẹ̀ ní Gbẹ̀ngà Adébóyè.
Kò ṣe farawé nínú gbogbo nǹkan èèyàn kàbùkù.
Gbẹ̀ngà Adébóyè ò ṣe farawé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́yọ̀kọ̀ọ̀kan èjèèjì ń òun ló ń ṣe mí bí kí n rìn lọ́wájú, ṣùgbọ́n àyè ò tónu fọ́nrán yìí tó nǹkan. Bàbá, ọjọ́ tẹ́ ẹ pàdé Gbẹ̀ngà Adébóyè jẹ́ ọjọ́ wo? Kí ló sì gbé yín pàdé ara yín?
1972.
Ibo lẹ ti pàdé?
Ọ̀rìnmọ̀ Memorial Grammar School.
Ibẹ̀ lẹ́jọ́ lọ.
Bẹ́ẹ̀ni, èmi senior rẹ̀.
Ìkéṣe Ìbàdàn lẹ ti kàwé nù.
Ìbàdàn kọ́ ni secondary school láti pàdé. Ilé Ifẹ̀, Olórògbò Road, Road 7.
Ó jẹ́ pé ẹ jẹ́ ń gbélé ń gbóko tí èjé wọn jẹun àwùjọ tí jẹ́ ń bàdàn jẹun.
Sẹ́mi àti ẹ̀ ń ò tí ì máa ṣiṣẹ́ rédíò.
Ní tí mò ń gbìyànjú àti sọ ni pé ẹ dàgbà ń bàdàn, ẹ tún dàgbà nílé Ifẹ̀ náà.
Mo kàwé ń bẹ̀ ni, mo kàwé Ilé Ifẹ̀ ni.
Kí ló gbé yín lè ro Ifẹ̀ gan pàápàá?
Mo lọ kàwé ní secondary school ni.
Kò síwèé ní Ìbàdàn yín gbà náà.
Ń bẹ̀ ń bàdàn bí wọ́n ti mú mi nù ni. Ìyá máa ṣe exam síbi kan. Ibẹ̀ wù mí torí bẹ́ẹ̀ ni mo fẹ́ ti lẹ́mí mi sọ pé ti ní ọmọ títí níyàwó, mo sì rí mú bọ̀.
Kí n tó dọ́dọ̀ yá àbèjì, ẹ pàdé Gbẹ̀ngà Adébóyè, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tẹ́yìn fi pàdé rẹ̀ tẹ́yìn fi jọ bára yín nù kíláàsì kan náà.
Ẹ mo fail ni.
Ẹ̀ẹ́n? Mo fẹ́ pẹ́ sọ nínú
Class 2 ni mo ti bẹ̀rẹ̀. Ẹ má lọ sí modern school.
Ẹ̀yin o.
Class 2 ni mo ti bẹ̀rẹ̀ ńgbà yẹn.
Ẹ̀yin o.
A bẹ̀rẹ̀ ní class 2. Èmi bá òun wà ní class 1. Èmi débẹ̀ ní class 2 tí mo débẹ̀. Ìrìn àjò tí mo rìn ní modern school ni mo tún rò pé màá máa rìn. Ìrìn àjò ra ìrìn àrè bí ìgboro òkú. Bí mo ṣe fail nu to try another school.
Ni wọ́n fún yín bẹ̀.
Parallel ní F9. Bọ̀ọ̀nù ilé ìwé ọ̀hún náà ńgbà tí wọ́n lu ọgbọ́n àyínnìke nǹkan kan ọgbọ́n àtinúdá pé kí ni ń ṣe mí mo lọ́pọlọ. Wọ́n wá fi mí ṣe class captain nígbà tí mo repeat class yẹn nbẹ mo ti á pàdé Gbénga táwa ń lọ jẹ́ ìrọ̀.
Ẹjọ́ ń fara yín kí ń gbà náà.
Ọ̀gá mo jẹ́ gbà náà.
Ń yo.
Èmi lèmi ń kéwì òun èké.
Wọ́n sọ pé ǹjẹ́ ẹ rántí ọjọ́ tí Gbẹ̀ngà Adébóyè kọ́kọ́ kéwì, kí ló bí ìṣẹ̀lẹ̀ yẹn lọ́jọ́ náà?
Ẹ èmi máa ń kéwì ọkàn fàmí ni alájì kì í sàlájì ń gbaná o. Mọ́kàlá mọ́kàlá ó yẹ ọ̀pọ̀ ní last year o. Yẹ àti tún bọ̀ èmi ní kéwì o, mo ní no problem. Kò sí nǹkan kan téèyàn gbé dání tó bá há mọ́wọ́ tí báyàn dalẹ̀.
Ẹ̀ẹ́n?
Ntọ́ bá gbé dání tó ń há mọ́wọ́ ò lè dalẹ̀. Bó lórí iléeṣẹ́ bá há mọ́wọ́ ni iṣẹ́ bá ṣiṣẹ́ ni.
Pẹ́rín.
Ẹ wo iye yẹn tó ti là nílé iṣẹ́ yìí. Ẹ̀mẹ́gàn kú ń bẹ àbẹ̀ tó bá fẹ́ tó fẹ́ sẹ́lọ̀n lóko. So n kò ní wọn fẹ́ ké mo ní tó bá dé next year àwàdà ló pé èmi náà ti kọ́ ewì tèmi tí mo máa lò. Ó ní tó win last year same day òní máa kéwì lẹ́ni ọ̀yá bá ń gbéwèé bí ó ṣe sọ sápẹ́ náà ni mo dẹ̀ gbélé lọ. Èmi ó lùlù ń bẹ̀ ní University of Lagos kì í tí ì di owó Yorùbá yẹn.
Ẹ gbé ìlú gbé
Mo gbé lù nílé mi, mo á gbé lù, mo lùlù, mo ní kó wọn kéwì. Ńgbà tí ó bẹ̀rẹ̀ tí wọ́n máa kéwì, ó gba ìjù mi lọ ńjọ́ mo ti ń ké.
Ó gba ìjù yín lọ.
Ńjọ́ mo ti ń ké.
Bí ìgbà tẹ nínú àwọn ọ̀rọ̀ tèmi àti ìjọ sọ sẹ́yìn rí, ẹni bí kéèyàn kàn kọ, kéèyàn kàn ṣe.
Bí láì mẹ́rin.
Ó sì di dán.
Ó sọ di nǹkan.
Ẹ̀ẹ́n?
Owó tá a sì pa ń bẹ̀.
Ẹ̀yin o.
Bá a ṣe ń parí lóko lé ńlọ́mọ lóò lè kó lé lọ́wọ́ lókè ó ní wọ́n ló fún mi léwì ké.
Ṣé èèyàn máa tẹ.
Mo lẹ́nìkan kan wà ní gbowó yà á lọ gbálẹ̀ fẹ́fẹ́ ni àfi mú nǹkan tán gbálẹ̀ fẹ́fẹ́ náà ni.
Ọ̀rọ̀ yín jọ ọ̀rọ̀ Àyìnlá Ọmọwúrà àti Adéwọlé Onílù Ọlà. Wọ́n ní Adéwọlé Onílù Ọlà, Adéwọlé Onílù Ọlà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ aré, òun ló sì bẹ̀rẹ̀ ẹni tí wọ́n pè ní báǹdì ọ̀hún.
Lọ́nà wo?
Àṣàdédé ni ó kàn sọ pé kí Àyìnlá Ọmọwúrà wá léwájú orin. Ayé wa gba ti ohun tiẹ̀ ju níta tí ń ṣe bọ̀ lọ dámọ̀ darí ewúrẹ́ yìí lọ. Kò bí yín nújọ́ náà.
Yá àṣẹ bí mi nù ìbá bí mi nù àtúnjọ lájọṣepọ̀ lẹ́yìn ìgbà náà.
Ẹ̀ẹ́n?
Bí mi ẹ̀tẹ́ bá lọ òde tó gba ìjù mi lọ lóde, sówó tá a pa sí wọ́n lọ́ọ́ dáná ni. Tí mi bá pawó yẹn mo fẹ́ dáwó yẹn náà ni.
Ibi tẹ́ ti jọ kọ́kọ́ bẹ̀rẹ̀ ń bẹ̀rẹ̀.
Níbi a ti bẹ̀rẹ̀ nu kò sì pé méjì gbogbo téèyàn àjọ ṣe láyé tí ò wọ́pọ̀ ńlájọ sínú ayé.
Ṣé kìí ṣe ọ̀rọ̀ tó ju ẹnu mi lọ tí n bá ń sọ fáwọn èèyàn, torí mo máa ń sọ ti.
Mo máa ń sọ ti tìgbéraga tìgbéraga àtàṣe wípé Lórí
Mo múra ẹ wá. Mo múra ẹ wá. Torí o lè díẹ̀, mo máa tó fojú bọ́ọ̀sì fà, mo máa tó fojú ọjà fà, ṣùgbọ́n ọjà náà gbà fún ọ, èmi náà ò ní gbà fún ọ.
Bàbá mi máa wí pé nínú àwọn tó lè ṣe àpàtẹnujẹ́wọ́ pé kéèyàn ó ṣàlàyé Gbẹ̀ngà Adébóyè lóòkun àtìmọ́lẹ̀, ẹni tó lè sọ́jú yín lọ di ṣàṣà, nítorí pé ńgbà tẹ́ ẹ̀ tí ìmọ̀ pé ìjọ jẹ́ nǹkan kan náà ayé lẹ tíjọ́ ń bára yín bọ̀.
Ẹni tó lè sọ́jú mi lọ lè wà. N tí màá sọ ni pé ìhà tí kọ̀ọ̀kan èèyàn bá kọ sí Gbẹ̀ngà, ìtàn rẹ̀ ò lè tán. Kò lè tán. Ńgbà tí Yínká ń sọ tiẹ̀, níbi tó kọ sí tán jọ wà nìyẹn. Níbi tí bí èmi ti bẹ̀rẹ̀ tèmi di àkókò tá a tún jọ wọlé nìyẹn. Ẹlòmíì tó bá tún sọ tiẹ̀, ọ̀tọ̀ níbi tó tún máa sọ lọ. Ṣé mo máa tó sẹ́nu ilé rẹ lónìí? Èèyàn tó ń tí ń bá rìn sí mo mọ̀. Kálukú náà máa sọ ìhà tí kálukú kọ síra wọn láàyè tẹ́ máa ti ń bí.
Ṣùgbọ́n ìmúmúlẹ̀ yín méjèèjì ni àbí múlẹ̀?
Ìmùlẹ̀ àti múmú méjì lọ papọ̀.
Ṣáwò.
Náà nù.
Ìmúmú àti múlẹ̀.
Àjọ múmú ìyá, ṣùgbọ́n àjọ jẹ́ńjẹ ìyá àti bàbá wa. Mo jẹ́ lọ́dọ̀ bàbá ẹ̀, mo jẹ́ lọ́dọ̀ ìyá, ọ jẹ́ńjẹ màmá mi, ìyá alálùbọ́sà, ó sì jẹ́ nínú jẹ bàbá mi.
Àwọn ọ̀dà kí n tó lọ bẹ̀rù, rẹ́kọ̀dù kan wà, Sakara Distinction, tẹ́ gbé jáde, Adégbóyèga Adé, kí n mọ̀ tiẹ̀ tí ì lọ bẹ̀rù.
Lọ́bẹ̀.
Nínú tíráàkì kan wà ńbẹ̀ tẹ́ kọ "Alágbára kan ò sí níbì kan àfẹnitọ́lọ́run bá fún". Bó ní rẹ́kọ̀dù wọn ṣe di lílo, ìtàn wo ní bẹ́ńdì ẹ̀?
Ìtàn yẹn pọ̀ ńgbà mo ti ń ṣe rẹ́kọ̀dù tẹ́lẹ̀. Ayé ọ̀dà rẹ́kọ̀dù mi.
Ìwọ kan gbogbo Ìbàdàn ìkànnì.
Mo ṣe rẹ́kọ̀dù pọ̀ bíi méje kí n tó wá sí yẹn. Ńgbà mo jẹ́jú ká Yínká Ayéfẹ́lẹ́ hùn.
Ẹ̀yin o.
Èèmọ̀ ló náà kọ́lọ́mọ alọ́rẹ̀ mi ẹ̀.
Àmì àṣẹ.
Ó fẹ́ràn mi jù.
Ṣé Gbénga Yínká Ayéfẹ́lẹ́?
Lẹ́yìn láti bẹ̀rẹ̀ tẹ́ ẹ di sìn.
Ẹ̀bẹ́ yìí lẹ interview ẹ̀ nígbà tó wọ sọ wọ VIP kan.
Ẹni ìyẹn kọ́, ìyẹn tiẹ̀ kọ́. Yínká fẹ́ràn mi ni. Mo ní ọba mi ṣe nǹkan kan lórí rẹ́kọ̀dù yìí o. Ẹ ọ̀sán ẹ Babalọlá professor ẹ̀gẹ́ kọ́lọ̀fọ̀rún kẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó wá kó wọn tì mí. Sequence rẹ́kọ̀dù yẹn tí n bá ń gbọ́ lónìí, ara mọ́sẹ̀ gírì gbogbo rẹ́kọ̀dù mo ṣe, ó nìkan ló pawó fún mi jù.
Rẹ́kọ̀dù tí Yínká Ayéfẹ́lẹ́ ṣe fún yín tà jù.
Òun ló produce record yẹn. Ń ló produce rẹ́kọ̀dù yẹn. Láti gbà náà, bàbá mi wá rí mi, wọ́n ní, "Ah, orin rẹ̀ mọ́ dùn." Sàpá àwọn ọmọ tó mọ orin bọ̀ Yusuf Ọlájújì tí wọn. Mo ní, "Bàbá, mo ló dùn." Mo ní àwọn oní à ń tẹ sákàrà mẹ́wọ̀n, kì í máa ṣe sákàrà o, èèmọ̀ ọkùnrin kan mà ní o. Kí ní keyboard tá a máa gbé kí n lọ sọ di sákàrà
Ṣé Yínká Ayéfẹ́lẹ́ náà ti play keyboard rí ni?
Ọlọ́run, èmi ò mọ irú orinṣẹ́ orin tẹ́ ẹ ní tí ò ní play fún yín. Inú rẹ́kọ̀dù yẹn ń lọ tagbá. Mo fẹ́ máa lo sẹ̀kẹ́, ó ní, "Bọ̀dá, ẹ lè lo kò ní tẹ́tẹ́ yọ̀ọ̀dá ìgbà làátà." Ó sì lọ ra òka fúnra ẹ̀, òka bíi márùn-ún, bí wàá náà fẹ́ lọ jagun etílà.
Béèyàn bá
Mo ń sọ ọ́nà àlọ́ òka ní onínú ni wọ́n ta kílẹ̀ pẹ́rẹ́ pẹ́rẹ́ ńlójú rẹ́kọ̀dù ọdún.
Ifi La Mo tún lè kan nínú ọmọ àjọṣepọ̀ tí ń bẹ láàrin Òun ló gbé rẹ́kọ̀dù yẹn.
Bẹ́ẹ̀ ni. Orin yẹn, Yínká ló gbèrò. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Níràlẹ̀ ti lọ rí produce ẹ̀ àbíbo?
Nírà kọ́, ilé iṣẹ́ studio kan tó wà lọ́nà ojú irin ní General Gas mẹ́ẹ̀ ni.
Yínká
AM Studio.
Yínká Ayéfẹ́lẹ́ Ó gbé jáde dáadáa.
Tí má lè rántí. Bẹ́ẹ̀ ni, ó ní náà ló lórí rẹ́kọ̀dù mi dòní. Gbogbo ètí mò ń ṣe lẹ́yìn ìgbà yẹn, ọ̀rọ̀ ló bí tí n fi kọrin mọ́.
Lẹ́yìn ọ̀rẹ́ yìí.
Ọ̀rọ̀ ló bí tí n fi kọrin mọ́.
Kí ló fà á?
Bàbá mi pè mí, wọ́n ní orin sákàrà ló ń kọ ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ẹni sọ gòjì ẹ̀ dànù. Mo ní tán sọ́nù. Wọ́n ní Yusuf ti sọ́ dànù, ẹ̀ Sàká ti sọ́ dànù, Lágbàdé ti sọ́ dànù. Mo ní èyí ti ṣe. Wọ́n ní tí n bá ń kọ́, mò ń gbìyàn lẹ́yìn ni o. Ọ̀ máa kíyèsí gbogbo alálẹ́ ni.
Wípé wọ́n ti
O ò lè gbọ́ nǹkan míì lálẹ́. Orin wo sákàrà ọlọ́gbọ̀n lálẹ́ tó ju Yusuf Ọlánújì lọ?
Bẹ́ẹ̀ ni
Wọ́n ní àti sọ́nù, ó sì ti bómi lọ.
Àwọn arẹmọtẹ́ orin.
Gbóyèga, máa sọ̀rọ̀ rẹ lọ kó n bí orin. Nígbà mọ́ kọrin òde.
Pé kọ́ ọmọ pé kó kó òǹdí orin kíkọ Gbóyèga Làwà.
Mo wo Yínká pé ń pawó lágbo, mo lè mìíràn fẹ́ máa kọrin, kò í sì. Ah, ká tó rò ó, ẹ má fẹ́ kọrin lágbo, yóò kọ́kọ́ wò hàn báyìí. Ẹ̀rù gbọ́dọ̀ kọ́ bá ọ bó Yínká ṣe jẹ́ olórin tí gbogbo ayé tó jẹ́ gbajúgbajà yẹn, tó bá kọ́ dàgbò, tó bá ń wò yín báyìí, ntí wọ́n mọ gbogbo orin o, but kí ló fẹ́ kọ́ lágbo yẹn ní ọkọ̀ wà nù agbárí ẹ̀ pé kí ní fi mú wọn bí.
Ẹ jẹ́ ń tẹ rẹ́kọ̀dù Sakara Distinction yẹn, ẹ jẹ́ ń tẹ̀ ẹ́ sáwọn èèyàn létí káwọn èèyàn gbóhùn Gbóyèga Làwà tí ń fi tó fi Sakara tó sọ di àrà ọ̀tun.
Kò sórúkọ méjì lábẹ́ ọ̀run. Kò sórúkọ méjì lábẹ́ ọ̀run. Àfọlọ́dúnmáre nìkan ló lè.
Fún ni lókìkí o. Kò sórúkọ méjì lábẹ́ ọ̀run, àfi Allah lókè nìkan ló lè fún ni lókìkí o. Akẹ́rẹ́rẹ́ kárí ayé lọ́ba mi Èdùmàrè, ọba lè wí lè ṣe, ọba ńlá. Olójú kárí ayé lọ́ba mi Èdùmàrè, ọba mọ̀ onímọ̀ ọ̀la.
Ṣé Yínká Ayéfẹ́lẹ́ náà ní dá gbogbo àrà tẹ́ ní dá yìí? Yínká Ayéfẹ́lẹ́ náà ní dára.
Àwáyà nìyẹn, wọ́n pe alàgbà kan ní àbúrò mi ni.
Iyò.
John Àwáyà.
Iyò.
Yínká náà lọ wá fún mi, ó ní Àwáyà gbọ́dọ̀ wà ń bẹ̀ ní ojú kẹ́ni.
Òun náà bá ń lu gbá sí i.
Ojú kejì nìyẹn. Kò sọ̀rọ̀ ọ̀tẹ̀ wà nígbà tí mo kọrin yẹn, òye Yínká gbà náà. Èmi nù mi ẹni tó kọrin Ẹ mo náà mo sọ báwọn pé má gbà bí o má gbà bẹ̀, ọ̀kan ló mú.
Ẹ̀yin náà fi sọ̀rọ̀ bóde. Má gbà bí
Ojú ọ̀run tẹ́yẹ fò láì fa ìrara òkìkí mi, agbára kọ́ Ọlọ́run ló fún mi.
Òkìkí mi kọ́ agbára.
Ọlọ́run ló fún mi. Wọ́n rò pé n ò dún mọ́, irọ́ lẹ fi yẹn pa.
Ẹ jẹ́ ń tẹ̀ sáwọn èèyàn létí káwọn èèyàn lè bá gbọ́.
Olójú kárí ayé lọ́ba mi Èdùmàrè, ọba mọ̀ onímọ̀ ọ̀la.
Mọ́gbà bí o mọ́gbà bẹ̀, ọ̀kan lomi amú. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Òkìkí mi agbára kọ́ Ọlọ́run ló fún mi o. Wọ́n rò pé n ò dún mọ́, irọ́ lẹ fi yẹn pa. Ìyẹn lẹ fi sáré títí tẹ́lé mi lémi o. Àkùkọ mi àṣà òkúkú rí gbé. Ó di dandan kó kìkì mi bá mi kalẹ̀.
Kò sórúkọ méjì lábẹ́ ọ̀run, àfọlódùmarè nìkan ló lè fún ni lókìkí o.
Bàbá, ẹ fi ọ̀rọ̀ ẹ fi wí àwọn nǹkan kan jáde láti fi.
Ogun wà ń gbà yẹn láàrin àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ méjì kan bá mi jà. Mo fọkọ̀ bọ̀ wọn láṣìírí.
Ẹ mọ̀ dáa.
Nítorí pé wọ́n rí mi bí ẹ̀bùn. Ọjọ́ tí wọ́n rí mi bí ẹ̀bùn tí wọ́n lépa mi tí wọ́n rí mi mú yẹn.
Iyò.
Mo fẹ́ lé bọ́lọ̀ ń sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ lé mi jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ní lè rí.
Ẹ ní lé mi mú o, torí pé mo wáyé wá ṣe tèmi ni. Ìgbà yẹn ni ìmísí mi wọnú ayé mi pé gbogbo ọ̀dọ́mọdé tí bá ń jẹ̀yàn láyé, ẹ tẹ̀lé wọn, ẹ jẹ́ kí tiwọn da, ẹ bùkún wọn, ẹ gbà wọ́n mọ̀ràn kọ́nà wọn máa là sí, ẹ má yẹn bí wọn.
Iyò. Nínú gbogbo àwọn àgbà ọ̀jẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó sì wà nílẹ̀ kóòtù òjìrè lónìí, sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ọmọdé ṣe jù láàrin gbogbo àwọn àgbà ọ̀jẹ̀ bíi Gbóyèga Lawal di ṣàṣà, gbogbo ẹnu lèmi fi wí. Bẹ́ẹ̀ pàdé rẹ̀ lánàá, kẹ́ pé sóde ńjọ́ kejì bí ó ẹ ti parẹ́, ẹ ti pa òde tì, ẹ ti pa program tẹ́ fẹ́ ṣe tì ńjọ́ kan láti lọ rí bá ẹni tí ò tí ì tó nǹkan nú ayé tẹ̀tí láti lọ rí kún lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ mi nu òyìn di orí ètò àrọ́bà àwọn akọni níbi tí ń ti lọ rèé tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tí Gbóyèga Lawal jẹ́. Yínká Ayéfẹ́lẹ́, kí n tó padà sọ́dọ̀ Gbénga, tí ọ̀rọ̀ Gbénga Adébóyè là ń bá bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń sọ̀rọ̀ bí Yínká Ayéfẹ́lẹ́ ṣe lẹ́bùn tó, ẹ̀bùn rẹ̀ fẹ́ kó bá yín lọ́dún kan.
Níbo?
Ní Gálásì tí wọ́n ń fi tí ọ̀dà wẹ̀yìn méjèèjì kí tẹ̀lé sunlé tẹ̀ ṣe gbélé gbogbo kí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ lọ́dún náà?
Èyí sẹ́bùn ẹ̀ ló kó bá mi, ìdùnnú àwọn méjèèjì ni.
Ẹ ṣe bẹ́ẹ̀ sọ pé kó wá fẹ́ bu rẹ̀ hàn aráyé pé kó wá ṣe bí èèyàn kan ni, ó sì fẹ́ bu mọ́ yín lọ.
Èwo ń bẹ̀?
Títí lúkúlúkú bàtà sí.
Nǹkan àyínká gan ni. Ta ni Gbénga kẹ̀?
Wo náà Yínká Ayéfẹ́lẹ́ náà mò ń sọ.
Yínká kìí ṣe Gbénga Adébóyè.
Àní Yínká Ayéfẹ́lẹ́ náà mò ń sọ.
Nǹkan búkú ni.
Mo sọ pé bùn rẹ̀ náà ló fẹ́ gbé lọ́wọ́.
Níbi tí ìfẹ́ yẹn dé.
Ń yo.
Àjọ máa ń kóra wa káàkiri. Amàgbà amẹ̀gbọ́n. Dòní dàárọ̀ kò pè mí ló kọrí. Bó ti wulẹ̀ kó góńgò tó nú ayé tí n bá lọ kí tí n bá ti wọ́jú agbomọ́ lórí stage nu, bí ṣe ń bẹ̀rẹ̀ lèmi náà máa bẹ̀rẹ̀.
Bó bá tètè rìn yín bọ̀ sí bá lọ tí.
Ẹ wọ lọ́hùn, ẹ jọ kí n mo ní Kí ni mo wá ní?
Ọláníyan.
So ìyẹn làwọn mọ̀ wípé aláti máa ṣe bọ̀ nìyẹn.
Kí ló ṣẹlẹ̀ ní Gálásì lọ́jọ́ náà?
Ó lè díẹ̀. Mo rò pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà yìí, ìmọ̀bùnmi ìlú wa Nàìjíríà yìí, ẹ ti bá ń bẹ láyé tí ń bẹ láàyè, tí nǹkan kan bá kọlù àì sábà ronú àti gbé wọn jà. Ìpè tá a péjú wa láàárẹ̀, tá a péjú wa láàárẹ̀, àbí bò náà ṣe ń pè é, ẹ bá mi parí òun yẹn.
Ìpè tá a péjú wọ Sìnkú ká pé bẹ́ẹ̀ náà la Kò ní kú bẹ́ẹ̀ ni.
Ìsìn tá a sìnkú. Tá a bá péjú wa láàárẹ̀ kò ní jáde láyé. Lúkúlúkú kú nígbà yẹn, olókìkí èèyàn ni.
Bẹ́ẹ̀ ni.
Mo kàn jí lóru ni.
Pẹ̀kún pẹ̀lẹ́kún ìgbére.
Òru lẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé lọ́ọ́ ṣe nǹkan kan tí gbogbo ọ̀sà fi dàrú lórí iṣẹ́ tó bá ń ṣe nǹkan jẹ́ wọn ṣàṣejù ńjọ́ kan wọn ti ẹ̀ tí ọmọlé.
Ọba di dagboru.
Bàbá sọ gbogbo wọn ló tún ṣe nǹkan kan ṣàṣejù.
Dagboru.
Bàbá ní ọ̀gbọ́dọ̀ dúró, ọ̀gbọ́dọ̀ sìn máa ṣe nǹkan kan má jẹ́ nǹkan sọ.
Gbóyèga Lawal bá di dagboru.
Bẹ́ẹ̀ ni mo dàrú lọ́dún náà. Mo ní Yínká lúkúlúkú ó ti jẹ o, oníbọ̀dà ẹ tún gbé kàtìkàtì. Mo sọ wọn máa rí mi fi ní báyìí báyìí ṣe ọmọ ríra wá fínú. Yínká láìka wàdà, ọba ní ẹ kí ni wàá ní concept.
Mo ní ó ṣe bí lúkúlúkú fún èmi.
Mú ìwà Adémọ́lá ni mo kí wọ́n wò wá lọ́wọ́lọ́wọ́ lórí Facebook báyìí.
A wà tètè Alálùbá authentic.
Bẹ́ẹ̀ ni, authentic.
Kò ní dààmú láyè.
Àmì àṣẹ.
Ara àwọn onítìjú mi ni.
I love him so much, he's a great guy. Mo fẹ́ràn rẹ̀.
Ah, ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀.
Wàá gala nǹkan ò ní ṣe.
Onítìjú mi. Onítìjú mi ni, alálùbáríkà nìyẹn.
I love you so much, he's a great guy.
So má ní ó ṣe lúkúlúkú fún mi o. Àbárí àwọn mẹ́ta la mọ àṣírí náà.
Iyo.
Wọ́n pè nìkan ní Charles. Galasi ló wà, èmi, Charles àti Yínká Ayéfẹ́lẹ́.
A lọ dàgbòrò rú o.
Producer gan ọmọ.
Ee.
Àsìkò Ọlọ́run fọ̀run kẹ́. Àbádúró mbẹ́, cameraman èmi àtẹ. Mo ní ó múra bí rẹ o. Mo tún wá polongo before that time, 2 weeks ni mo fi polongo promo wípé lúkúlúkú jíǹde o.
Iyo. Ṣé ẹ rántí bẹ́ẹ̀ ṣe wí lọ́dún náà?
Àmọ́ ní lúkúlúkú mà jíǹde, promo ni.
Ẹ fi wé Jésù pé Jésù láti gbọ́ pé
Ẹ mo ní lúkúlúkú jíǹde o, Jésù láti gbọ́ pé ó ti kú, ó ti lọ, ó sì ń jíǹde. Ààrẹ nìkan tó ti lè jíǹde máa nú ayé, ṣùgbọ́n ẹnìkan ti kú, ó sì ti jíǹde, lúkúlúkú ni o. Lúkúlúkú ló kú o, gbajúgbajà tó gbọ́ ayé mọ̀ gẹ́gẹ́ bí òṣèré ní wọ́n bá gbé, ó di òkìtì ẹ̀fọn, kò sí kò jíǹde yangirọ̀ lókìtì ẹ̀fọn oríkì ni wọ́n ti sín síbẹ̀. Níjọ́ kejì, àwọn tí fẹ́ fi olókìkí ṣètùtù ọ̀la ní wọ́n bá débẹ̀, wọ́n fẹ́ wú jáde. Wíwú tí wọ́n wú tán báyìí, lúkúlúkú mọ̀ sọ̀rọ̀ ní wọ́n bá họ. Àwọn àdúgbò rí pé nǹkan ṣe o, lúkúlúkú jìnlẹ̀ o. Wọ́n kì í mọ́lẹ̀ ọ̀dọ̀ síbítù.
Wo kókókó.
Ọsibítù tó wà ní ti tọ́jú ẹ̀.
Wọ́n kókó.
Kì í gbádùn tán tààrà, ṣùgbọ́n ara rẹ̀ ti bó, ó sì pupa sẹ́yìn pé dúdú ni. Wọ́n sì ń tọ́jú ẹ̀ lọ́wọ́. Ẹ wo díẹ̀ mbẹ́, Yínká ló wá ṣe, oh my God.
Bí lukú òun sì mọ̀yán ó sì mọ̀yán sí jẹ búkú.
Ọpọlọ rẹ̀ ò ní dàrú láyé. Ó sin jẹ àwọn àjọ pọ̀ yọkàn mọ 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 nígbà tó gbé pàtó nígbà tó gbé pàtó ẹ ń bá dé gálásì.
Lókè ààrẹ.
Òkúkú ilẹ̀ gbà láti bẹ̀rẹ̀ délẹ̀, ẹ̀ lè ra ìkọjá láti òpó yọ̀ọ̀sà, ẹ̀ lè ra ìkọjá láti sápátì ẹ̀. Èmi àti Yínká sì wọlé. Wọ́n pé ọ gbọ́dọ̀ ṣe ni wọn àmọ́ ti ń ṣẹlẹ̀ ńgbà tá a costume tán, a lè gbé nǹkan kan jáde mọ́ ńgbà tí èèyàn pọ̀ tí wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ gbogbo ẹ̀ tí wọ́n fẹ́ sun gálásì náà.
Wọ́n lẹ́yìn Wọ́n lẹ́yìn tó jólùdarí gan wọlé wá pé sọ fẹ́ da ìlú rú, gbogbo Ìbàdàn ti dàrú.
Steve Ojo, president, ó ní òun ò ní jẹ́ kí n ṣe program. Ẹ jẹ́ kí n ṣe program, concept ni. Ìyàwó gómìnà àtàwọn ọmọ rẹ̀, wọ́n wá wò mí lọ́dún náà.
Wọ́n ṣàdá ètò lọ́wọ́ kó ètò wálé lọ́mọ́.
Wọn jẹ́ kó ṣe máa ní bẹ́ẹ̀ ṣe jẹ́ ṣe máa sun bí iná wọn sun náà ń gbé ni o. Ó ní you are a bastard. Mo ní you are a bastard. Ọ̀gá, ẹ jẹ́ n ṣe program. Yínká ọ máa gbọ̀nà bíi lọ o, ọ̀nà kan bẹ ní tá a lè gbà jáde lọ. Mo ní wọn lè dán ọmọ bọ́ bá jáde. Èmi nìkan mo jáde tí wọ́n dá mọ̀, wọ́n lẹ̀ kó bá mi.
Nǹkan ò tí ì ṣe ọ̀gá lẹ́sẹ̀ náà.
Mo múra wájọ́ náà ńgbà tá a wà nú ayé, àdúpẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀dá tí bá ń ṣe oògùn kí tó gbẹ́kẹ̀ lóògùn láyé, ọjẹ́ lọ rẹ̀ súnmọ́ lọ́hùn. Kò sí nǹkan kan tó lè gbà ọ́ látọjọ́ lọ́run.
Ẹ ti lọ rèé rúdá sí odò àṣejì rẹ bàbá mi.
Èmi ò bí ọlẹ́jọ́ sáà ní ọjọ́ àṣẹ tó bí mi.
Ọjọ́ lọ́jọ́ tí mo pàdé rẹ tó ń lọ ọ̀nà àṣejì rẹ bàbá ìtọ́ lọ rèé dòdò.
ọjọ́ Èwo lè yún o, ìtàmì nù nínú bóbò. Ọlọ́run bá àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So òkìkí yẹn kàn, gbogbo ẹ̀ wá dàrú.
Alhamdulillah.
Ìyìn lè jáde fóṣù 3 láti ṣètò torí wọ́n fẹ́ lẹ̀ mí lóko wípé àwọn tó bet wọn jẹ́ ká rí di ìfúnlẹ̀.
Wọ́n lálẹ́lẹ̀ ń tó wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ẹ já padà sórí ọ̀rọ̀ Sakara Distinction lẹ́yìn báwọn èèyàn ti gba tiẹ̀.
Sáà ń ya kíní káàkiri.
Ah, gbogbo bẹ́ẹ̀ mo fẹ́ dé lónìí.
Ọba mi bẹ́ẹ̀.
Lẹ́yìn ìgbà tẹ́ parí Sakara Distinction yẹn, wọ́n ní Gbẹ́ngà Adébóyè ní kẹ́ ẹ máa mú record yẹn bọ̀ pé òun fẹ́ lò ó nínú record òun tí ó jáde.
Nígbà tí mo kọ́kọ́ ṣe Record yẹn ò ta.
Ẹ̀yin o.
Ah, ah. Ẹ̀yin lè ṣerú ẹ̀ ní kí lẹ́yìn bọ́ọ̀rọ̀ ẹ̀yin ṣe rí gan. Dáa lè jẹ́ nǹkan sọ yẹn fún yín. Record ò ta. Èmi ó sì ta lójú tèmi ńgbà ò ta tó tó bẹ́ẹ̀ rí. Ṣàkóso ní record lọ́ta jù.
Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé Yínká dá ẹ Gbẹ́ngà dá sí. Èmi ti rò pé èmi ti tà ń tèmi nu. Torí tí Yínká ti ṣe kábẹ̀, n ò tí ì ṣerú tó tún bá ń rí. Gbẹ̀ngà wa ní record yìí dùn gan. Ó ní kò tà náà, kò dé, kò wọ gbóró Èkó náà. Mo fẹ́ kó tà gan. Ó ní record tí ó jáde next week, máa fi bọ̀. Ó sì fi track àárín kan bọ record. Ìwọ lè ṣerú ẹ̀ ní o ṣe record tó fi máa jẹun. Ọ̀ á ní kí ọ̀rẹ́ rẹ kan ọ̀ á kì bọ́ nù bẹ̀.
Ń tẹ̀ sáwọn èèyàn létí, ń tẹ̀ sáwọn jẹ́ pé n tí ẹ̀yin ṣe
La ilaha Ọ wá kì bọ̀ bẹ̀ nínú record ẹ̀. Ó ní record ó sàmọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn lẹ́yìn ìgbà yẹn.
Ń tẹ̀ sí létí nìsín.
Record wọn má ta pọ̀.
Lẹ́yìn ìgbà tó lò nínú record yẹn.
náà. Bẹ́ẹ̀ni.
Ó sọ odò HIV AIDS nínú record yẹn. Ó tẹ record yẹn, ń tẹ̀ sáwọn èèyàn létí nìsín. Jẹ́ pé n tí Gbẹ́ngà Adébóyè ṣe ni pé ẹ̀yin ti gbà á, ẹjọ́ ń gbara yín. Ṣé àwọn kọ́yìn lẹ́kọ́kọ́ kọ ewì fún un nígbà tí ọmọ tó sọ pé ewì wo òun tó wo àwòtẹ́.
Bẹ́ẹ̀ni.
Kọ̀ wá gbàgbé oore ẹ̀yin wá ń ẹjọ́ ń gbéra yín gbọ̀wọ́ kí.
Ẹ ó sì ó sì tún kú o. Kò wá kú ní.
Ẹ jẹ́ ń tẹ record yẹn sáwọn èèyàn létí kí wọ́n gbọ́.
Out of this world brings you into the reality of the times.
Bàmí àgbà ọ̀gbàgbà, Àgbà gbogbo àgbààgbà ògbàgbà gbàtẹ̀wọlẹ̀ gbàmùgbàmù parí ọlábùdó ògo òfìjàkadì ìjì gbàǹgbà gbalẹ̀ alágbára.
Rẹ́kọ̀dù tí Gbẹ́ngà Adébóyè lò tó fi ta rẹ́kọ̀dù Sakara Distinction yẹn rèé o.
Gbogbo ògo sàyà gbangba fín lògbòlògbò pa.
Ó fi ń ṣe awẹ́wà nínú rẹ̀ dánwò, ẹ mọ́ gbọ́.
Ọba tó ní back to sender. Ọ wàá tún bẹ̀rẹ̀ ẹsẹ̀ lára mi lónìí o pẹ̀lú kàpàlì kàpáṣá kàpàlì kàfàṣà. Ilimu ìjàlá kàpàlì sàbàlì tújà.
Àwọn èèyàn ń wò wá kétékété, èrò ti pọ̀ bèbà lórí Facebook Fresh FM Ìbàdàn ní kọ́ lọ́ọ̀rì tẹ̀ ẹ bẹ́. Ìbéèrè tẹ́ bá ní, ẹ máa fi ṣọwọ́ sí bàbá, wọ́n mọ̀ yọ wọ́n jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìjèjì.
Àyàfọ́ lọ́hùn. Oníbùrùjí kan ò sí láyé. Àfẹ́nitọ́lọ́hún bá fún.
Ọ̀sìn.
Olówó kan ò sí ọ. Àfẹ́nitọ́lọ́hún bá fún.
Adégbóyèga Lawal.
Oníràwọ̀ kan ò sí láyé.
Lórí ètò wa náà ni Olúgbénga Adébóyè,
Tọ́lọ́hún bá fún. Olókìkí kan ò sí pínpín.
first of its kind.
Àfẹ́nitọ́lọ́hún yọ́nú sí.
Bẹ́ẹ̀ mo tún fi àsìkò yìí júbà lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri Nàìjíríà o. Lágbára Ọlọ́run Ọba, àṣeyè lálákan gbogbo wa ó máa ṣe po. Àbà. Ẹ̀rú àwọn èèyàn á máa bà mí. Gbóyèga Lawal. Alágbára ni ọ́. Lọ́ba pé ọmọ rẹ̀ Ọpẹ́yẹmí. Ọpẹ́yẹmí, come, come, come. Gbẹ́rẹ́ kan bẹ 199 lèyìn ó sì sí àkọ́nítòyìn mú láti wájú báyìí, wọ́n bẹ̀rẹ̀ báyìí, wọ́n yìnbó sẹ́yìn, wọ́n tún bẹ̀rẹ̀ láti wọ́n yìnbó báyìí. Ọmọ wa ní, "Daddy, what is this for?" Ọ̀ mọ̀jẹ̀ tí ọ ta wọ́n gba tèmi ń bàdàn rẹpẹtẹ. Gbé sókè náà, gbé sókè.
Onílé kan ò sí bàbá.
Ẹ̀yin méjèèjì, ẹ̀ lè ṣe kẹ́ ẹ mọ́ yọ síra yín nínú rẹ́kọ̀dù ẹ̀ sí kẹ́ ẹ mọ́ fira yín ṣe ẹ̀fẹ̀ ṣe àwàdà. Ẹ mo rántí rẹ́kọ̀dù ẹlẹ́jọ́ wẹ́wẹ́ Gbẹ́ngà Adébóyè ẹ.
When the Egenja part of the famous Bongaga may relate his insomnious ihimity, provided a sadist can be flushed or can be shaped out of such as Daniel and Agolomania and Kipanki.
Ìyá Junior.
Gbẹ̀ngà lóyún èkó.
Ẹ jọ ọmọlé rice water.
Ìtumọ̀ eléyìí ò ní pé èéfín ni wà. Ń bá a dé magolo yóò rù.
Gẹ̀ẹ́sì tó bọ́lẹ̀ rẹpẹtẹ.
Yóò gbàgolo mania ń bẹ̀ ni.
Sékélé bá ní.
Ẹ wo, ọlọ́mọdé á sórí burúkú o.
Ṣe bá mi.
Kì í ṣàdúrà bàbá, kì í sì ṣàdúrà ẹ̀yà dírẹ́sà o. Tọ̀ kò sórí tí wọ́n gbé dọ́dọ̀ wọn tí wọn ò ní bó lórí ṣe. Ọ̀rẹ́ mi ló ní ń dákun kí n wá lọ báyàwó bọ̀dọ̀ òun bẹ̀bẹ̀ látọdún 3 tí wọ́n ti kọ́ lẹ̀ o. Fún pé kì í gbọ́ràn, a sì máa rojọ́ wẹ́wẹ́. Làbá débẹ̀, mo bá lanu kótó bọ̀dá. Ẹ bẹ́ẹ̀ wo tèmi, ẹ wo tọ́lọ́hún. Ẹ gba ìyàwó yín padà. Òun náà ó ti kọ́gbọ́n láàrin ọdún 3 tẹ́ fi kọ́ lẹ̀ láì gbẹ̀bẹ̀ wọn. Ńgbà tí kì í ṣe wèrè tọ́bájóbìnrin mi ni ló ti dó ń ṣekúṣe kálù. Ṣùgbọ́n eléyìí ọ̀run ni wàá bẹ̀ yín lóṣooṣù fódìdí ọdún 3.
Ó fi ń tolé onílé ọ̀sán wọn ní dalé rẹ̀.
Àmì òjò yọ̀ọ̀dà fún mi fún tọ́sán. Ẹ ti fi ọwọ́ ọ̀tún bá ọmọ ìwí, ẹ fọwọ́ òsì pamọ́ra o. Bọ̀dá ọ̀rẹ́ mi ni ẹ ṣe gbogbo ẹ̀yin àgbàlagbà. Ìdí mo ti ní mi ò ní gba ẹ̀yà junior padà. But I feel so much honoured nígbà tí mo rí President Gbẹ́ngà Adébóyè fún wọn tán lórí ìjókòó.
Àwọn tó bẹ́ẹ̀.
Mo gbẹ̀bẹ̀, mo gbẹ̀bẹ̀. Ẹ bá mi wọ́ọ̀nù ìyàwó mi kó yẹ tójọ́ mọ́. Wíwárà mo ṣíṣọ̀ fún ẹ tá a ní bóyá ò ní ṣẹ́ ni.
Ọlọ́run sá lù ọ́ fún un.
To the extent pé bí mi pẹ̀lú ìyàwó mi bá ṣeré ìfẹ́ nulẹ̀ aṣọ. Bí mo ṣáájò aṣọ. Ó jẹ́ kí lé mi wà extraordinarily porous. So kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe ẹ sofa àtẹ̀dẹ̀ sílẹ̀ gbé mọ́tò ńlá wá, ẹ lọ bá mi kó ẹrù ẹ̀ wá, no problem.
Lọ́ba bẹ̀bẹ̀.
Ẹ mo ní màmá junior tó ti gbọ́ ní ìsìn. Àwọn bọ̀dá ni ó ló ti ẹ̀ sí tó bọ̀dá Gbénga, ẹ ṣe kílẹ̀ tó fẹ́ sọ bórí mi ò bá kú mo ti.
Ee ee, ọ̀dà bàbá, ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lórí.
Bí wọn bá dàrin yín rúrí, ẹ máa retí wọn pé wọ́n dàrin ẹ̀yin àtọ̀rẹ́ tẹ́ ẹ fẹ́ràn ara yín rújọ kan, ẹ wà fọpọlọ gbé ni.
lórí àti Ee.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, Fẹ́mi Sọ́là ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní mọ̀ kí Fẹ́mi Sọ́là.
Ee, alálùbáríkà ọmọ ni.
Dà.
Ó forí balẹ̀ fágbà, ọ̀nà rẹ̀ sì ń tòrò.
Ee.
Tí ẹ ò ní bàjẹ́.
Àmì àṣẹ.
Ẹ̀sùn lẹ̀.
Bàbá, ẹ̀yin àti Gbẹ́ngà Adébóyè, ọ̀pọ̀ àìmọye ọdún lẹ fi bára yín ṣọ̀rẹ́.
Kò ṣeé tú.
Òun wá sílé yín, ẹ̀yin ń lọ sílé wọn. Gbẹ́ngà Adébóyè, irú èèyàn wo lè ṣàpèjúwe rẹ̀ yàtọ̀ sí pé ẹjọ́ jọ́ rẹ̀ gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀? Irú
Ẹnìkan tí ìlérú ẹ̀ máa ti ń fi jáde láyé ni.
Kò sọ̀rọ̀ ẹ̀ bí Gbénga.
Àròrè ọmọ sọ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Gbogbo ìgbà ní kìí sáré bí wọn gbọ́n rédíò, wọn rántí tá a jọ ṣe, bí wọn rántí tá a jọ ṣe, gbogbo nǹkan everyday mi gbọ́dọ̀ rántí ẹ̀. Ìyìn lè nírú ẹ̀ mọ́ lọ́rẹ̀. Gbénga jẹ́ nìkan tí ò láhùn. Gbénga fẹ́ gbé ẹnìkan tẹ́ pé ó fẹ́ fa ìràwọ̀ tí ó ń ràgàlẹ̀ dìde. Gbénga ó jẹ́ ẹnìkan tí ó nífẹ̀ẹ́ obìnrin púpọ̀. Gbénga ó jẹ́ onínàkúnà bíi mi. Ìbéèrè mi ń sọ lọ.
Ó ń yé mi, bàbá.
Gbénga jẹ́ olólùfẹ́ gbogbo ayé. Gbénga jẹ́ ẹlẹ́bùn àkàmọ́yé. Gbénga jẹ́ olókìkí tó tayọ. Gbénga jẹ́ ẹni tí ò ṣe kọlù ní gbogbo pọnà. Kí ni mo fẹ́ fi ṣàpèjú mi mọ́?
Lẹ́yìn tí Gbénga ti kú tán, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló jáde. Kódà rẹ́kọ̀dù rẹ̀ yẹn, ǹjẹ́ Gbénga Adébóyè ráyè gbé rẹ́kọ̀dù mi lẹ́yìn Ayé Tó Tó yẹn? Ǹjẹ́ ó ráyè gbé jáde mi kò ráyè? Ǹjẹ́ ó ráyè gbé mi jáde?
Kò ṣe mí lẹ́yìn Ayé Tó Tó bá ó ṣe fíìmù kan.
Òní ni.
Ẹ ò ní ni. Ẹ ṣe tẹ́ ti mọ̀ pé wòlíì ni nìyẹn.
Ṣé wòlíì ní Gbénga Adébóyè? Wọ́n ní asọ̀rọ̀ sẹ́ni.
Wòlíì gbogbo tẹ́ bá lè pè ní alágbára ni. Alágbára tó wá jagun láyé ni, kò gbébọn lọ ni, ó fẹnu jagun ni.
Ó fi ẹnu jagun.
Bẹ́ẹ̀ ni, ó sì jàjà tí ó bá kún táìmù ẹ̀gán, ó lè ya wèrè torí ọpọlọ ìpọ̀.
Gbogbo àwọn èèyàn tí wọ́n gbèrò láti dẹ̀yìn àti Gbénga Adébóyè, a gbọ́ pé kò ní program ńbàdàn bí Ìbàdàn ṣe gbọ̀rọ̀ gẹ̀jigẹ̀ tó. Kí ló fà á tí ò fi ní rédíò ńbàdàn, tí ò fi ní rédíò program ńbàdàn?
Òun ló lè yé. Òun ló lè yé. Èmi ní program lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin sì ń sọ̀rọ̀ sí Galaxy.
Gbogbo Èkó ló lé mi náà lẹ́kọ̀ọ́.
Wọ́n lé ẹ̀yin náà lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ mi ni. Ṣùgbọ́n ètò tí wá láyé, ètò mi ni.
Gbogbo àwọn tí.
Òun ló sì náà lètò tí wá.
Bẹ́ẹ̀ ni.
Ètò ta ló tún wá ń bà náà? Ẹ ṣàpèjú ẹ̀.
Ká sọ pé gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n lọ rí sọ fún Gbénga Adébóyè tó fi lọ rèé fi ìwà àwọn ara rẹ̀ gbé rẹ́kọ̀dù Ayé Tó Tó yẹn jáde, àwọn ìwà àwọn ara àwọn.
Torí pé kì í bẹ, mo ti sọ bẹ̀rẹ̀.
Òun ló fi lọ rí gbé jáde. Ó léèyàn kan mọ ìgò 24.
Àìsàn ẹyọ kan tó ní. Èmi náà ló fi bú. Mo jáde ní Galaxy njọ́ yẹn. Àti kúrò, màmá kan bẹ, wọn kò máa rà síde lẹ́gbẹ̀ẹ́ Galaxy. Tá a bá ti parí tán, gbogbo èèyàn pọ̀ ń bẹ́ẹ̀ tá a máa ṣe fàájì, tí gbogbo máa ṣe fàájì.
Ǹjẹ́ àwọn ọ̀gá yìí ní bá wọn kàn béèrè ní Ẹ̀yin
Táìmù yẹn ni ẹni tó wá sọ fún wa, Àjọkẹ́ aṣẹ́wó tó Mẹ́ka wà ń bẹ̀ njọ́ yẹn. Bóyá mo lò nù kíní bẹ́ẹ̀, ibẹ̀ dàrú ni. A ti wà ń bẹ̀ ntí a ká tó gbọ́ sójú yẹn sà. Bí kéèyàn tó wà ń bẹ̀ kankan máa ṣe fàájì kan pẹ́ nìkan mọ̀ kú o. Ṣé irú Gbénga ni ó kú tẹ irú fàájì tẹ bá wà, ọtí ó bóde mu ni, gbogbo ẹ̀ dàrú ni, ẹkún sọ ni. Ẹ ṣùgbọ́n ẹni tí ó ròyìn yín bí ó ṣe ròyìn yín ọ̀tọ̀ ni.
Ẹni tí ó bàbá yẹn lórin jẹ́ òní kọ́ bó lórin ṣe kọ́.
Ṣùgbọ́n mi mọ̀ pé ìbàjẹ́ ojú rẹ̀ ọ̀hán bó kéèyàn tó jáde láyé, ojú ìbàjẹ́ yẹn máa hàn fẹ́ni tó sọ tó ṣe. Ẹ̀hẹ́n. Ṣe bóun ò sí mbẹ̀.
Ọ̀rọ̀ ti bọ́ lórí ètò. Bẹ́ẹ̀ bá fẹ́ gbé Gbóyèga Lawal wá sórí ètò, bẹ́ẹ̀ yóò bá níbi wákàtí 2 èèyàn sí ni. Wọ́n tún gbé bàbá wa lẹ́ẹ̀kan sí abẹ́ méjì sí, torí pé Lára àwọn èèyàn tó jẹ́ wípé ó máa ń fún mi tó lè tá a lè gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ tó jẹ́ wọléwọ̀de Gbénga Adébóyè, ó ní Gbóyèga Lawal jẹ́.
Phase two ní nà.
Mo ti rántí ọjọ́ tẹ́ sọ pé ẹjọ́ ń tẹ̀léra yín bọ̀ látọ̀nà Òkè Ògùn àbí nǹkan tọ́lọ́pàá pàdé yín tẹ́ ẹ ní.
Tá a dó lè mọ́ra.
Tẹ́ ẹ di nǹkan mọ́ra.
Òun gbàgbé tiẹ̀ sẹ́kọ̀ọ́.
Kò sì mọ̀.
Èmi di tẹ̀mí mọ́ra. Ó ní ẹ̀yìn bá máa ó lè ní àwọn ẹ̀pà wa báyìí o, ají nǹkan ni o lẹ́yìn bùtọ̀.
Nǹkan ti bọ́ ara lọ́jọ́, nǹkan ti bọ́ ara
Nǹkan ti bọ́ àti mú pink lady àti yó. Mo bá ní yes, ọ̀nà mo ní tó wù náà ni ẹ máa dábò. Ní bàbá yẹn bá ní òun ló ti ní gálàsì ní báńkì mi. Bàbá ní àwọn mọ̀ wọn mọ̀dà wọn ló wọn sọlọ ẹlẹ́fẹ̀ẹ́ ni wọn ṣe jẹ́sítà nǹkan kan. Ní bá ní a máa lọ, ọba wo bí wọ́n ní ah Gbénga kínní ń ìmọ̀ mú nílé, ah mo lóò bá ti kú báyìí o. Lóru yẹn láago 2 apàdà tí kò. A tún lọ tún mú poli ládẹ́ ń lọ Polytechnic Ìbàdàn.
Ẹ yóò wù mí kí n gbé yín wá sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i láti celebrate yín one, number two láti mú àwọn kókó kan tún kún ọ̀rọ̀ yìí. Ṣé yóò wù yín láti yọ̀ǹda Facebook handle yín àbí social media account yín?
Èmi náà sílẹ̀ mo ṣe wà ní iléeṣẹ́ yìí, ṣe iléeṣẹ́ téèyàn máa rẹpẹtì.
Ó yẹ dákọ̀ social media account yín.
Ẹ má darapọ̀ mọ́ wọn mọ́ ní Gbóyèga Lawal Production, Gbóyèga Lawal Productions Live, Gbóyèga Lawal Productions Live. Mọ̀ ń wò mí kétékété báyìí.
Gbóyèga Lawal, ọ̀gá wa pátápátá nìkan ní Fresh FM Nàìjíríà, Alhaji Abọ́lé Sàlámì, wọ́n ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Productions Live. Ah, èèyàn mi ni.
Wọ́n ní kí n máa kí yín dáadáa.
Ọ̀rẹ́ mi alálùbáríkà ni.
Kò ní bàjẹ́ fún.
Àmì àṣẹ.
Ó dúró rigidi bí ọ̀pá òrìṣà oko ni. Ibi tó sì mú bí ìloro ibi ò bàjẹ́.
Gbóyèga Lawal, ibi tó ti rí Yorùbá, ibi tí Ibi tó ti rí Yorùbá rẹ tó ń kọ́ wa yìí, ah, Elédùmarè ò ní jẹ́ ọ́ tán.
Lágbára Ọlọ́run, àjọṣe wa ò ní bàjẹ́ o. Àṣẹ o.
Wọ́n tún gbé yín wá lórí ètò torí pé àwọn èèyàn sì fẹ́ béèrè àwọn béèrè.
Ẹ jẹ́ lọ́gọ̀ ẹnu.
Ńyò.
Ẹnìkan ò ní tó tán.
Ńyò.
Ẹnìkan ò ní ní tán. Ẹnìkan ò lè sọ tán.
Ńyò.
Ẹnìkan ò lè kọ́ tán.
Ńyò.
Ẹnìkan ò lè lọ tán.
Ńyò.
Ẹnìkan wà lè bò tán. Kò sì lè bọ̀ tán. Nítorí àìlè ṣe tánú ayé ẹ̀dá lẹ fi pè mí, ẹ tún fi gbé mi ga ni. Bí mo kọ̀ tí ń wọ̀ wá, àwọn tó wò mí sí wọn rí mi wọ̀. Ṣé òun rẹ̀ wo mọ̀mọ́ tí ó ti bẹ̀ jáde? O ṣe o, o ṣe mi lóore. Mo sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yìí tí wọ́n gbà yín láàyè. Tẹ́ bá ní gbèga ẹ bẹ́ẹ̀ pè ní no, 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 we don't want that man. Mi ní ma o, ẹ̀yin ó mọ̀, ẹ̀ sì máa fi wò ń bí èèyàn bí.
Ó dà.
Mo dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí. Thank you very much. God bless you.
Màá tún Gbóyèga Lawal gbó wájọ́ mi, ṣùgbọ́n ìtẹ́ bá fẹ́ celebrate wọn nìkan ní kẹ́ ẹ pè sórí nọ́mbà. Ṣé yóò wù yín láti fi nọ́mbà kan lẹ̀ tán lè pè?
Nọ́mbà èmi ṣe rí ẹni tí máa lo nọ́mbà mẹ́sàn-án ó lè 419 ni.
Ó dẹ̀ pé nọ́mbà yín, bàbá.
Ẹyọ kanu.
Ó yẹ
Mo sì ra, mo ra 35,000 nígbà tá a ra síìmù.
Ó yẹ pé nọ́mbà yín, bàbá mi.
08023251601.
Lẹ́ẹ̀kan sí.
08023251601. Thank you.
Ẹ ṣeun. Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ̀ tún láǹfààní àti pàdé Samuel Ìbíkúnlé Arúgbó Boys. Bẹ́ẹ̀ bá lóhunkóhun tẹ́ fẹ́ bá mi sọ lẹ́yìn ètò yìí, 08136664093, 0813666409.